Kí ló dé?
Ojúkú ti kọ́kú wọ̀lú.
Ayé mi wọ́n kọ́.
Ikú o.
Ikú tẹ kéde.
Ó ti kú.
Ojúkú ọ̀tọ̀ ìdán. Aya mi, ọmọ ogun kókó, ọmọ gbé wùrùwà, ọmọ àtàrí gàgàrà nítọ̀pẹ́. Ṣéṣe kátàpẹ́ káràpẹ́ ká fi gbé wàhálà pẹ́ ní ìjà ní ìjà ti dé. Ojúkú.
Ògiri àlàpà ló dé. Gbogbo bẹ́ẹ̀ ṣe rán wa, gbogbo ẹ̀ la ṣe bá a sọ. Ṣùgbọ́n àwọn bàbá wa ní ẹnu oníkànlá tí gbọ́pọ̀n ni mo fi wòye pé kẹ́yìn kan fi ẹnu yín ṣàlàyé fún un.
Ògiri àlàpà, ìlú ló ránṣẹ́ pé ọ́.
Kára olè olúwa mi o.
Yóò dáa fún ọ, yóò mọ ju ọ sí i.
Àṣẹ wà.
Ṣé bí gbogbo yóò ṣe wá máa wò mìíràn rèé tí ló fi túká mọ́ mi lórí? Kò bàjẹ́ láyé bàbá mi Àrẹ̀sà, kò bàjẹ́ láyé bàbá mi Olúgbọ́n, kò tún bàjẹ́ lórí bàbá mi Ìyàndóòpó. Àá à ń pè ọ̀rọ̀ yìí lọ́wọ́ ẹ̀, ó sì fẹ́ máa láàrónú. Ẹ dákun, ẹ̀ rà ń kalẹ̀, ìlú ò gbọ́dọ̀ tú mọ́ mi lórí.
Ọkọ ìlú kẹpẹ, ògiri àlàpà àdúró jìkan bẹ̀ jìkan, àbàtì àlàpà pé kú tíyetíye, báàrà bá sán tí gbó ti ju a sì mọ mi tìtìtì. Àwa mọ̀ ọ́, a mọ̀ pé orí gbogbo tí ṣẹlẹ̀ sí a, ṣùgbọ́n ó fẹ́ ká fọ̀rọ̀ lọ náà ni. Ayé àbàtì àlàpà, àwa gangan mọ̀ pé ìwọ gangan ni ẹja tó tú ẹja. Àwa gangan mọ̀ pé èèyàn ni ọ́, ọ̀kájú ẹ̀, nítorí ni làá fi lọrin ló jẹ́ àké sí ọ.
Ògiri àlàpà.
Mo jẹ́ yín.
Àmọ̀ bẹ́ ọ, gbogbo ilẹ̀ yìí la fi bẹ̀ ọ́. Dákun, ọmọ ní dààmú, ilé àtọ̀nà rí ò ní dààmú, ọkọ̀ ìlú ò ní ìsinmi, ọkàn wọn ò balẹ̀. Kódà ńgbà mo dé, olórí ló ń gbóúnjẹ kalẹ̀, òun tó bóúnjẹ ń bẹ̀. Lórí ọ̀rọ̀ yìí náà ní dákun làwa kalẹ̀. Dákun, Ọlọ́run ó fún ọ sí, ṣàánú wa, ṣàánú ìlú yìí o.
Kára lé ọkọ ìlú. Ẹ̀gún débi yù ó ṣe tán tí ó yọnu ni. N bá ẹsẹ̀ dé ekuru náà tè kánná. Bọ́bá dàgbà dàgbà tán ipá ọ̀bẹ ọ̀ka. Ojú kú àbẹ́ ti pè é. Láti ìgbà tó ti gbọ́ pé ránṣẹ́ sí mi, pàtáyà rẹ ti já báyìí ní ti ń kú lọ. Ń pọ̀ ká kú lọ báyìí. Bí n bẹ́ẹ̀ yọjú sí yọ gbẹ̀mí mi tán yányán ni. Ta ni jójú kú níwájú èmi? Èmi ògiri àlàpà tí mo dúró tìkanra tìkanra. Ń tó bá do ní pọ́npọ́n kò sẹ́yẹ tó lè bá parò pọ́n, bó do ní wẹ̀wẹ̀ ọ̀rọ̀ yẹ tó lè wẹ̀ tó kàrò. Tó bá di kápáfọ̀ lábàtà ká má tètè darí wọlé lé lóko ọ̀gá nìmọ̀dò. Ẹ wò ó, àlúgọ̀gọ̀ rẹ̀ tí ń kábì tí ń ká kòkó, ó ti kó di ẹyẹ yọ fàya.
O ṣeun.
Kára olè ó ti kú.
Ọkú ọkùnrin ọkú wọ́n ròyìn ẹ̀ náà fún mi.
Mo ìwé yín, mo ní pọ̀ ká kú lọ.
Kó kú náà ni, kó kú ni o.
Ìwà fún yín lábọ̀ ni.
Àbàtì àlàpà wa
Àbí ń gbórí ẹ̀ wá.
Ètò bá ti tó ṣe tó ṣe.
Èmi ẹ̀bì tí àlàpà tí pẹ́kú tíye tíye.
Wo èmi kíní burúkú yìí náà ìwọ̀n àtọ́ lọ rẹ.
Àwa mọ̀ ọ́.
Ìmúnú ẹ̀dùn.
Bàbá ọkùnrin nù.
Nígbà tá a wá débi tẹ́ ẹ ní àlọ́. Àmọ́ bẹ́ẹ̀ yẹn ń bẹ̀. Mo ní àbí pápá tí jó mọ̀jàlá olúwa mi ti lọ rèé sọ fún wa nípa bọ̀ ẹ pé wọ́n fẹ́ gbàlejò òkú. Ní bá a ṣe wá kú òun bẹ́ẹ̀, a gba ìlú ayédáadé kọjá. Aṣáàrán ọmọbìnrin lọ́gbọ́rọ́ méjì kan, wọn wá fẹnu mọ́nu, wọn ò fètè méjì àti afẹ́fẹ́ sárọ̀lù wọn, wọ́n filẹ̀ ṣaṣọ́bọ̀ra.
Bọ́n ṣe yàn án nù.
Bá a ṣe wà ń bọ̀ olúwa mi, àwọn ẹ̀ṣọ́ ní káyàwó àwọn ẹrú lóko ẹ̀gàn, àwa rí wọn ṣe ń ṣiṣẹ́ lọ, àwọn kan bọ́nú rèké ni ń palẹ̀ lọ. Ẹ bá a ṣe wá dé, máa ní káwọn ẹ̀ṣọ́ dúró lágbàlá kémi ò wá fún yín lábọ̀.
Kọ́ má da fún yín.
Ta ló béèrè, ta ló wá?
Ojúkú ọpọ́n ńlá ya lónìí ni ìwọ náà sì dọ̀bẹ̀lẹ̀.
Òkú ní àbáyé.
Ayé ni.
Ta ló fẹ́ rí, ta ló wá wá, ta ló ń wá?
Ẹ̀yin méjèèjì ni mo fẹ́ pa.
Olúwa mi, ó ti rọ́lúwa mi orí kùnú.
Arákùnrin báyìí bọ́ báyìí.
Bàbá yìí.
Pitú ọwọ́ rẹ̀ ó jẹ́ rí.
Ṣé ọdẹ lárìnká ni ọ́ ní àbọ̀dẹ apẹ̀rin nítorí tó o wọlé sọ kìnìún wá báyìí ó ti ṣe tán tó o fẹ́ kú nù.
N ò lọ́rọ̀ bọ́ sọ ajígbẹ́rimú ajíyọ̀dà òkìsì mẹ́yọ̀dà tíjú alájogun lójú irin kíní kọlórin tàbí kọlórin bẹ̀lẹ̀bẹ̀lẹ̀ ní olóòjé.
Ìwọ mọ orúkọ kú ni nígbà tó o mọ orúkọ kú. Gẹ́gẹ́dẹ́ lórúkọ tí wọ́n ń pe kú o. Ọgbọ́n báyìí àrọ̀ gidigba lórúkọ tí à ń parùn ọ̀pàká ńlàká tó tọ̀run rọ̀ wá sílé ayé olórúkọ tó ń pèsè ọ̀dàrà. Alọ́mọ àfòrúwọ̀lú lórúkọ tó ń pọ̀ wọn ìyá mi àgbà. Ẹgbẹ́ jẹ́lẹ̀ ó máa dà fún ilẹ̀ ilẹ̀ ò gbọ́dọ̀ sátú ilẹ̀ ilẹ̀ ní kitikiti yìí bí àrà bàbá wó sí ibẹ̀ náà ní jẹrà sí kó má dà fún ọ láyé.
Omi ara mi ẹ̀jẹ̀ ara mi padà síbi tó gbé wá. Mo sọ fún yín lónìí Ẹ méjèèjì ẹ dọ̀bẹ̀lẹ̀.
pé kí ni òun o.
Ọmọ mẹ́ta nìyá yẹ bí ọbí faradó ọbí ẹ̀sọ́ bẹ́ẹ̀ lọ́wẹ̀ ó bá tàrí gẹ́gẹ́ mẹ́ta tọ̀pẹ́.
Táǹkà mi tàn pẹ́pẹ́.
Atẹ́gùn lọ́fẹ́ olúwa mi, atẹ́gùn lọ́fẹ́ olúwa mi, ẹ jẹ́ dáná fún ọ.
Ẹgbẹ́ ayé sì bọ̀rún àwọn méjèèjì ló gbé bọ́lọ́ lóde àjìn ẹbọ kú ni wọ́n gbé ẹbọ gbé bọ̀rùn àwọn méjèèjì àsìkò àtàrùn.
Ẹ lẹ́kọ̀ọ́ sẹ́mi rẹ̀ lajọ́ ń tàkùn.
Ẹ bálàgẹ̀ mọ́ bá gbọ́wọ́ tí a gbé gẹ́gẹ́ ní kí gbogbo nǹkan tó ń gùn ẹ́ lára gẹ̀dẹ̀gẹ̀dẹ̀ kó wálẹ̀. Bọ́gẹ̀dẹ̀ bá wá bígba ọmọ ojú rẹ̀ báyìí ni wọ́n ti pa. Ọ̀gbọ́ ojú ẹ̀ báyìí níbi tó wà yìí ló ti da lákìsà. Torí ìjákújá lewúrẹ́ já, ìgbàkúgbà lẹ̀ tún gbà. Bẹ́yìn bá bọ́ lórí ọ̀pẹ ìgbòkun ọ̀ní wọ̀ dànù. Ó yá kó gbogbo nǹkan wọ̀ rẹ̀ lẹ̀ kó lẹ̀ kó lẹ̀ kó lẹ̀ kó lẹ̀ kó lẹ̀ kó lẹ̀ kíákíá bọ́ gbogbo pàǹtá tó wà lálẹ́ bọ́ kó bọ́ kó mo ń pàṣẹ ni kì í ṣàbá bọ́ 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 má bá bọ́ kíákíá wọ́n dà fún ọ láyé. Ẹgbẹ́ ajá ń jẹun ajá ń jùlù ó yá jókòó.
Ilẹ̀ pẹpẹ.
Jókòó lẹ̀.
Ibi tí wọ́n rí ègbó lé ọ̀tọ̀. Ẹlẹ́gbẹ̀ẹ́ ìwé náà ní kó kiri ẹ̀kú jẹ jẹ́ ń ju yìí. Ẹ lè tún fọṣọ, ṣé kò yẹ kó ọmọ fọṣọ? Òpònú tó yẹ kó dúró lé kó ọmọ sopó ìyàwó rẹ̀. Ìní ní sá ló fẹ́ bọ́ sopó nìsín.
Gbàṣọ ọgbẹ́ sórí Ọbàtálá yìí.
Torí mo wò pé kì í fọṣọ yìí o.
Ó ṣá wà ń bẹ̀ ó tó máa pa ọ wà á mú ọ dà pọ̀ mọ́ ẹrú tí ń bẹ nínú oko àgbàdo yóò mú oko àgbàdo ro.
Dé.
Kíyè rẹ̀ ó sọ ó yá ndé kó tẹ̀lé wọ́rọ́wọ́.
Wàá lọ ya aṣọ lọ́dọ̀ Ajíṣafẹ́ wọ́n náà wá ń pèrè ní nǹkan. Èso báyìí. Èso báyìí. Èso báyìí gọ́ọ́nù. Ẹ̀wọ̀n bó ti dẹ̀gbẹ́ bíi kíní tọ́tẹ́ yìí.
Èmi náà.
Láàárọ̀ ògiri òkò láàárọ̀ ìlàtọ̀gbọ́ àbúrà tí jẹ́ látọ̀pa ẹ ti lẹ́yìn ọmọ tí ń lójú o. Ògúnlákàrà yìí ọ̀sìn gbogbo mọ́lẹ̀ ẹ ṣàtìlẹ́yìn mi. Ṣàngó Olúkòso àyànná ẹ ṣàtìlẹ́yìn mi o. Ọkọ ìrọ̀pá ìmọ̀bọ̀ àdá ìrọ̀pá ìmọ̀délé o. Ẹ ṣàtìlẹ́yìn mi. Kí ojú kú dẹni àkọlẹ̀ bò. Kí ojú kú kó dọbẹ̀ ẹlẹ̀ ọ̀sán gangan làkókò kó pàṣẹ lé Olódùmarè. Dandan ìtàìdán òní ni kò ní dọ̀la ojú kú yọ dọbẹ̀ ẹlẹ̀. Bẹ́ẹ̀ ni èmi ò kiri àlàpà ń mo dúró tìkanra tìkanra ń mo wò ó lùpì yóò sì kú. Àyúnre àbọ̀re àdí afọlọ́gàràgà òòṣà ńjọ́ tó lóun ó dìde ogun wọn ní tó bá lọ re kò ní bọ̀ re. Ọgbọ́rúurú ẹbọ ó rú ó gbèrú ó tèrú kò pẹ́ kò jìnnà abánilárùṣẹ́gun àrùṣẹ́gun là á bánilẹ́yìn ọba àrìsà. Má sọ pé tó bá ṣe pé bí ìṣe tèmi ni a kì í bókun ewúrẹ́ gúdúgbẹ́ mi dánìkan kan ò dé rí èèwọ̀ òrìṣà. Àìbókun àgùntàn kan bọ̀ lọ́jọ́ ibi dánìkan ò dé rí. Òní dandan níta idán ojú kú ikú pọ̀ ikú pọ̀ níjọ́ tí òjì ọ̀rọ̀ bá ti fojú kojú báyìí ìjọ náà lẹ́wà ojú bàjẹ́. Bóòrì.
Gẹ̀rẹ̀gẹ̀ níyọ́ ojú kú o, ojú kú o, ikú pọ̀ lónìí.
Ẹ wo, ẹ mọ̀ ìjà lonú méjì o. Nǹkan tí mo fẹ́ ká máa ṣe ni pé ká máa fi àdúrà ran ògiri àlàpà lọ, kó lọ re kó bọ̀ re ni o, ìní ìdùnnú àwọn aráàlú náà o.
Ojú kú ó lágbára.
Ẹ mọ̀ ìjà sọ báwọn, àdúrà ní ká fi máa ràn lọ́wọ́.
Yóò tiẹ̀ ṣẹ́gun nígbà tí ògiri àlàpà ti gbà láti lọ lè bá wa kojú ogun gbogbo. Ìṣẹ́gun ti dé bá wa ń lu ìka mọ́ yọ lókù kélédùà ò fún wa ń ṣẹ́gun.
Ẹnìkan ò ní bá dé lórí igúnnugún kó pa, àìbádé lórí àkàrà apá, àìbá ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ lẹ́sẹ̀ onídẹ̀ẹ́rẹ́ apá o. Èmi ojú kú, mo ti wá jí ire lónìí o. Bó bá wù lú kán jíire àbùṣebùṣe, kémi sá ti jí ire ni. Mo lọ ọmọ yìí wà.
Tí bá sẹ́.
Ń bọ̀ lẹ ti káwọn àgùntàn yìí wá.
Ẹ̀yin bàbá, àwa rìn káàkiri àárín ìlú, à ń jẹ, à ń jẹra, à ń jọlá, à ń jọlá kí láàrin ìlú la pàdé wọn. Tábà ní gbére pàdé wọn la ní ká mọ kàn bọ̀ pé wọn ò wúlò bàbá.
Borí rẹ òkè, borí rẹ òkè. Ẹ̀yin pẹ̀lú mọ́. Ó yẹ gbéra aṣọ.
Bàbá ẹ dákun, ẹ ṣàánú mi, ìyàwó mi wà nù oyún.
Ìyàwó rẹ ṣe ṣe kí ni?
Ìyàwó mi wà nù oyún.
Ó ṣe lóyún. Bẹ́ẹ̀ni. Ìyá wúkẹ́. Wúkẹ́. Ó má dà fún ọ láyé. Ìyàwó rẹ wà nù oyún. Ìyàwó rẹ wà nù oyún.
Má kú ọ, má kú ọ.
Ẹgbẹ́ sọ lọ́wọ́ ẹ̀. Ẹgbẹ́ sọ lọ́wọ́ ẹ̀.
Owó wèrè tó lè tó yẹ kó fọwọ́ ẹ̀ka tó mọ̀ lé kónú yìí.
Ẹ dúró. Wọ́n ní ní òtó wọ́n ní àbí wọ̀nyàn ní òtó wọ̀nyàn. Ọ̀ ń bú mi nu wo pé mi ò níyàwó. Mo gbẹ́jọ́ bí òtó wọ̀. Bóyá ẹgbẹ́ rẹ.
Ọtọ́ bẹ́ẹ̀ ẹ dúró dúró wà.
Ǹlẹ́ o arákùnrin? Tani ọ́? Ó sì nà wọlé ní àbí o déédéé fira ẹ fúnkú pé kíkú ó pa ọ́?
Èmi ló gírí àlàpà tó dúró tìkanra tìkanra tí n bá wólù ọ̀ ó sì parẹ́. Igbá ńlá ni mí ọba gbọ́migbọ́mi, kọ̀ọ̀kan ńlá ni mí ọba wọn lálẹ́ odò. Ajá mi lè sáré la mú mi dẹgbẹ́ oró wọlé kẹ́kọ̀ọ́ wọlé òní lọ́jọ́ ọkú rẹ̀ pé.